I swear, you can never kill Nigerian girls. Own any kid with swagger, Nigerian girls, you go marry them. I'm telling you, when you dey island, when the girl dey come with swagger, see swag. See the first conversation. Hello, my name is Mr. K. Can I know you better? Oh, my name is Tinike. I'm telling you. Can I give you a feel right? Imagine Mr. K wey don born like five go deny. Oh baby, enter. There is difference between automobile sound and motor. See the automobile sound. I like that. Yeah, baby. What's up? If Mr. K wan kill the girl, go just on AC. See the girl reaction. In a few minutes time, I'm telling you, audience, music will follow. See reaction. Alright, alright, come down to Mushakala Idioro. If anybody buy Golf One, ah, Fatai, ọdún àbá ti yá ẹ jẹ. Eré ni ìyá ẹ pé before you call anybody, look the reaction and reality. Aye.
Yeah, America yóò sustain. Alábí akẹ́bà ìjẹ́ o, Mr. Maintain o. Alábí o judgment o. Lágàtà tó ń kọ́ fújì jí bọ́lá. Ọmọ ìyá wa ànábì kúnkúnlẹ̀. Èmi Alábí òwe sẹ́pọ̀ tí wọ́n ti láti òye olórí oko mi.
Ice ah Kàfáyà. Ọlọ́run bá ti yá ẹ̀yẹ́ yá wọlé. Ẹ má ṣí bẹ́ẹ̀. Dápá ẹ̀ sókè. Kò ṣeé sí bẹ́ẹ̀ o. Audience come see mọ́tò mọ́tò sound. I you know. Hey, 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 hey. Ice. Kàfáyà má bínú, ohun tí mo là ló jẹ bátìrì yẹn Pasuma glass díẹ̀. Ìyá aláya. Ó yá gbéra. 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 Gbéra ìyá ẹ̀. Gbéra. Ice. Kàfáyà bọ́lẹ̀ tí látẹ̀yìn. Kò ní da fún ìyá ẹ̀ tí lẹ́ẹ̀kan sí. Tí lẹ́ẹ̀kan sí. Wèrè ni. Alright, if you dey watch Oyinbo film, you can never trace Oyinbo film in the soundtrack. But come Nigeria, now from soundtrack you go know say they wan start Igbo film. Aye. Alright, I wan start the Igbo film now. You know. Featuring Ididowo, K, Pasuma Wonder, Malaika. Alright. Let me start the film proper. You know. Hey, hey, stand up. You dey craze. They no fit pursue you. I tell you, right? If I lie, no clap. If they won't take anybody, go meet herbalist. Before they show anybody, this soundtrack will indicate they won't go meet herbalist. Aye. Alright? Make I shut up now. Honourable, na only Yoruba film soundtrack you wan change here. Tí kábíyèsí bá ń ronú soundtrack yìí ni, tí ìlú bá ń dàrú soundtrack yìí ni. Jọ́mọ̀. Alright? Honourable, tẹ bá ti mọ̀ ọ́, ẹ wojú mi dáadáa, ẹni tó bá sọ̀rọ̀ báyìí, wò ó, Olúọdẹ, wojú mi dáadáa o. Ah, èmi làwọn òṣòkòlò, ah, àwọn yìí ń bójú rẹ jẹ́, ẹ wojú mi, èmi làwọn òṣòkòlò.